Òjò pé eégún òde ò dáa. Ẹ pẹ̀lẹ́ bàbá. Alhamdulillahi rabbil alamin. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala. Ọpẹ́ oore tí ò ṣe dá tán, ọpẹ́ oore tá a lè san tán, kò sí ní tá a lè fi tiẹ̀ ṣe pé ipá tiẹ̀ lè dúpẹ́ yẹn díẹ̀ ju ká sọ alhamdulillahi lọ. Gbogbo oore tọ́lọ́run bá wá ṣe fún yẹn tí ò bá ti sí Islam bẹ́ẹ̀, òfo ni o. Mo fẹ́ ká mú ẹ̀kọ́ níbi ìjà ATM àwọn aláṣìṣe tó lóun Portable Babalóòṣà àti ọ̀rẹ́ rẹ̀ Carter Efe tán lóun mumi zemzem. Ìjà wọn yẹn kọ́ ló kún wa lójú. Ẹni tó sì mumi zemzem àbẹ́ ẹni tó lọ bọ̀gún, òun náà kọ́ ló pàtàkì sí wa. Àmọ́ tọ́lọ́run Allah subhanahu wa ta'ala tó bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, hàrí pọ̀rọ̀ Fìràhùn kì í ṣe pé Fìràhùn náà ló tóbi tó bẹ́ẹ̀ tọ́lọ́run wá fẹ́ fún ní recognition tó fi sọ̀rọ̀ ẹnu Qur'an. Àmọ́ ńgbà tó ń sọ̀rọ̀ yẹn bọ̀, ó ní inna fi dhalika la'ibratan liman yakhsha. Ọ̀rọ̀ Fìràhùn tá à ń sọ yìí o, àríwòye ni, ẹ̀kọ́ ni fẹ́ni tó wà nípa yọ̀nà. Àfààní walillahi fi kulli tahrikatin wa fi kulli taskinatin shahidun wa fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu wahidun. So gbogbo àwọn nǹkan tí bá ń rọ kiri ká wa tá à ń rí, a máa rí àmì pé àní Allahu sẹ́, òun náà nìkan oṣù ló tó sìn. Àwọn kan ń pariwo kan padà sílé, àmọ́ lè bàbá wọn tó sọnù, àmọ́ tó pa àdírẹ́sì bàbá wọn lọ́wọ́ wọn tí wọ́n fi ń pariwo káwọn padà sílé lórúkọ àṣìṣe, lórúkọ ẹbọ. Irú ẹ̀ náà ni ọkùnrin Portable yìí. Ẹ̀yin náà tiẹ̀ kọ́kọ́ gbọ́ ná nígbà tó lọ bọ̀gún, ẹgbọ́n tó sọ.
Ṣubú ẹ̀mẹ́wàá ló máa ṣubú. Ó yẹ yín fans mi, ẹ ta betting lórí Portable.
Portable kan ti ta 10 million.
There is spiritual, there is reality. Mo jẹ́ asọ́wọ́ normally, but spiritual náà wà.
Kéré jù wọ́n bá ta ló ń fẹnu múlẹ̀ pa ẹ ogun látọ̀sùn mọ́lẹ̀ tó Portable tó bá ti jàjà, ó ti mókè o, tó bá ti mókè, ó ń bọ̀ fún ẹ lápò ajá ìjọ tó ti ń kiri o ò tí fún.
Ṣó gbá? À ń nà pa báyà báyà fún yín lájà straight.
Bẹ́ẹ̀,
Èlò ló ń tajà ogun máa fún ẹ lájà ọmọ ẹ máa ọjà ọtún máa fún mi mọ́tò. Ọmọ pé tí bá wí ni ẹ báyìí, máa gbowó, máa gba mọ́tò, à ń bọ̀ wá bọ́ọ̀gù straight. Kí lẹ́nu máa ṣe Carter Efe yìí?
Kò ní mọwọ́ gbé.
Kò ní mọ́wọ́ gbé. Carter Efe ò ní mọ́wọ́ gbé. Ẹgbẹ́ kìíní ẹ̀ sí mi lẹ́nu. Carter Efe ò ní mọ́wọ́ gbé, ò ní rọ́wọ́ gbé. Jẹ́ ìgbé ẹ̀ débẹ̀. Carter Efe ò ní rọ́wọ́ gbé. Màá fẹ̀sẹ̀ fọ́ ẹ lẹ́nu, màá fẹ̀sẹ̀ yọ apá ẹ, màá fẹ̀sẹ̀ gbé ẹ ṣubú. Ẹ̀mẹ́wàá ló máa ṣubú.
Wọ́n tó bá ti win, yóò wá bọ́ ẹ akọ ajá fún bàbá wọn, Honourable Iron Condemn, Mr Ogunlákayé. Wọ́n á ní kó má rọ́wọ́ gbé, wọ́n pọ̀fọ̀ fáwọn rúmọlẹ̀ pé kí ẹni tó fẹ́ jọjà yẹn kó má rọ́wọ́ gbé. Ṣó wá rọ́wọ́ gbé àbí ò rọ́wọ́ gbé lóòótọ́? Ẹja tó jọ wọlé náà. Ẹ̀yà sì máa dùn yàn. Gbogbo ẹbọ tẹ wá ṣe náà kí ni? Lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'a. Ìwọ tó lọ padà sílé tó lọ pèrè ẹlẹ́lẹ́bọ, ọgbọ́ wọn ní kí lè tẹ̀ ń sin tí ò lè gbọ́. Ògùn tẹ́lẹ̀ lọ bọ́ńjọ́ tó lọ bọ́ yẹn kò gbọ́n tó ń sọ, ó sì lè ṣe nǹkan kan fún un, torí pé kíní yẹn gan ò lè ṣàǹfààní kankan fún rẹ̀, kò sì lè ní rẹ̀ lára. Kí ló ṣe yín tẹ̀ kàn fẹ́ máa fi ìdọ̀tí àti ìrégbè? Yorùbá gan náà sọnà àwọn bó jẹ́ pọ́rọ̀ yẹn náà nídìí àtúnṣe o. Wọn ní oògùn ló lọ́jọ́ kan àpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Àwọ̀ wàá túnṣe gẹ́gẹ́ bí mùsùlùmí. Oògùn oníjọ́ kankan, Ọlọ́run ló lọ́jọ́ gbogbo, wàláhì. So because à ń bi yín léèrè pé ok, in tó lọ́ọ́ ṣe yẹn ń sìn, ó tún káwọn eégún orí stage àárọ̀ òrun tó ti bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Sùnyẹn náà ni wọ́n mùsùlùmí gbọ́dọ̀ fi mú ẹ̀kọ́ pé lẹ́yìn Allah subhanahu wa ta'ala, Allah náà ni gbogbo agbára òfo ni. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó tẹ̀yìn abọ̀rìṣà iláyà. Ọlọ́run sọ pé innal ladhina tad'una min dunillahi lan yakhluqu dhubaban walaw ijtama'u lahu. Ọlọ́run láwọn tẹ̀ ń pè lẹ́yìn Allah yẹn, wọ́n lè dá ìṣinṣin, kódà kí gbogbo kójọ lórí ẹ̀. Ẹ pò Ògún, ẹ pè Ṣàngó, ẹ pọ̀ Bàtálá, ẹ pọ̀ Bàtásà, ẹ pọ̀ Bàtakuntakun lórí èrèmọ̀dé, ẹ pè gbogbo àwọn òòṣà yín jọ, ká fún wọn ní táàkì ẹ̀yọ kan péré. Kí náà ní nǹkan náà ó yẹ bá wa dá ìṣinṣin wọn tó bẹ́ẹ̀. So ẹ kàn fẹ́ máa kàn máa dára yín láàmú ni. Ọlọ́run wa man adallu mimman yad'u min dunillahi man la yastajibu lahu ila yawmil qiyamah. Ta ni fi ń sọnù ta la kúrí tó tó ẹ̀yin tẹ̀ ń pe omi ìgbẹ́, ẹ̀yin tẹ̀ ń pe irin àjákù, ẹ̀yin tẹ̀ ń pe pèpè?
Ó wá mú mi Zemzem. Ẹ wá jẹ́ àlọ́ sọ́dọ̀ ẹni tí torí kó mi Zemzem yẹn kọ́ lẹ́ni yẹn gbà kó ṣe nǹkan kan o. Ẹni yẹn gbà kó mi Zemzem yẹn ayatun min ayatillah, àmì ní nínú àmì Ọlọ́run. Níjọ́ téèyàn bá ti lè lọ síbi omi Zemzem lónìí, omi ṣàánú mi o, gbà mí lónìí o, ìyẹn náà tún ti dẹlẹ́bọ̀. Wọ́n ṣe lọ́ọ́ mú mi Ọ̀ṣun Òṣogbo tó tiẹ̀ ṣe mu ṣé yẹn gan omi Zemzem tẹ́ pé òun mú gan tẹ̀sí yẹn náà máa dádùn, kì í ṣomi ìgbẹ́, kì í ṣomi ìdọ̀tí, omi àlùbáríkà, omi àmúṣẹ̀mí. So ẹ wá wo ọkùnrin tó ń pè ní Túndé Perry, lànàbí fi ní Ọlọ́run á máa ran ẹ̀sìn lọ́wọ́ sẹ̀, yóò ran ẹ̀sìn ṣe sẹ̀ pẹ̀lú ẹni tẹ́yìn ò tiẹ̀ rò, tí ẹni tí ò tiẹ̀ lásùsí kankan láwùjọ. Ọlọ́run sì tún ní àníwọ̀ ọ̀sẹ̀ mi tó fẹ́ lù ẹ̀. Ṣebí Allah subhanahu wa ta'ala ni. Ẹgbọ́n tọkùnrin yẹn sọ, ẹgbọ́rọ̀ tawhid nígbà tó gbómi yẹn fún ẹgbọ́n.
Shadow fire emoji. Fire emoji all the way from Mecca.
Hey, ẹ bá sọ kọ́pì wa.
All the way. They call am tap water.
Hey, you no put my phone.
Gbogbo sọ́gun dey enter like water. Pio Perry, Pio Perry.
Pray to it before you do that. Pray to it.
Abeg, God abeg, ma buy Lamborghini as I dey drink Zemzem water. Abeg, make every good thing enter my life. Make people dey serve me. Make I beat Portable. Wetin no good.
Nọ́pà. Ẹ kó dààmú. Pé gidigidi, ṣégede, ṣébẹ̀wọ̀dé, lẹ́kọ̀ọ́ ní wọ̀sùn, lóṣù kókò, lásàsíà, lẹ́tàkìyà, ó tọ̀ pé.
Alpha, no for no for no for no for no for I dey for your body now.
Oya, the remaining one, calm down. Wait, calm down. The remaining one,
Jesus!
Oh, wait, sit up.
Jesus!
What the meaning for your head?
Pio Perry!
What for your head?
Ah! Mecca!
Ó kọ́kọ́ ṣe ló fi jẹ́ pé Islam ò tako ẹ̀kọ́ ayé, kò tako kó ṣàǹfààní nínú ayé tó wà, àmọ́ mọ̀ṣẹ̀ bọ̀. Ó ń kọ́ bí ó ṣe náwó, bí ó ṣe ṣe gbogbo ẹ̀. Lẹ́yìn yẹn wá ń kọ́, ó wá ní kó mú mi yẹn, òun náà fúnra ẹ̀ wá kọ́kọ́ ṣe bísímìlà. Ẹ wo bọ́kùnrin ṣe pariwo omi Zemzem kiri, ó tún gbé sẹ́nu yìí tó ń kọrin omi Zemzemi, omi kìíní kan tó ń kọ káàkiri. Wallahu al-musta'an. Allah subhanahu wa ta'ala in kullu man fi samawati wal ard illa àti rahman abidan. Gbogbo tí ń bẹ sámà àtìlẹ̀ wàá dé ẹrú fún Allah ar-Rahman. Ó lè máa lágídí. Ẹ wo nǹkan sìn, ẹni yẹn ó ṣe bísímìlà, ó wá gbé fún Carter Efe yẹn náà, ó ní kó ṣàdúà sí, kò ní kó pọ̀fọ̀ sí o. Òun ṣe bísímìlà, òun gbà tó ṣe tán, ó wá gbé fún Carter Efe yẹn, ó ní kó ṣàdúà sí, ìyẹn náà wá ṣàdúà sí, ó wá mú òun náà lẹ́tún rí yẹn tó gbé dání nígbà tó jà tán. Ó dà wọ́n nígbà tí kó tó lọ jà, ó tún mú náà. Ìkan dẹ̀ kó àwọn eégún wá, ìkan wá gbé omi, torí pé kí ni o, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala gan sọ wá pé gbogbo tí ń ṣẹ̀mí láyé, ibi omi láti dá. Allah subhanahu wa ta'ala ó ta ẹ̀yin abọ̀rìṣà, ẹ̀yin ìyá ọlọ́ṣun, ó ta yín láyà pé in asbaha ma'ukum ghawra, tó dùn Ọ̀ṣun yẹn bá gbẹ ńkọ́, faman ya'tikum bima'in ma'in, ta ni ẹni tí ó tún mú mi wá fún yín, ta ló tó bẹ́ẹ̀? Ọlọ́run ọba àlejò aláwa la dá omi, a jẹ́ pé àmì Ọlọ́run nìyẹn. Omi Zemzem yìí tún wá ṣomi lásán, kì í ṣomi ìdọ̀tí, kì í ṣomi ìgbẹ́tẹ̀yìn bọ́lọ́dọ̀ tí yín, ẹ̀yin abọ̀rìṣà, ẹ̀yin aláṣìṣe, omi àlùbáríkà ni. Torí pé kí ni o, ẹni tó bá dán wò, ẹni tó bá débẹ̀ ló lè sọ. Ojú apá bàtà apá jẹun jẹun etí ẹ̀. Islam má rú lóògùn ẹrù bẹ́ẹ̀, ìbò bá rú ọrùn ó wọ̀, ẹni bá sì dóde rélùwé, ẹ má gbàgbé o, ẹ lọ́kọ̀ ọ̀run polówó. So òun náà ṣàdúrà sí, ó connect mọ́ bá tó dáa níjọ́ tí gbogbo aburú kankan ò ní ṣẹlẹ̀. Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama' wa huwa as-sami'ul. Gbogbo òòṣà, gbogbo ẹbọ, gbogbo ètùtù, gbogbo àṣàsí, gbogbo àfòràn, gbogbo àkábá, gbogbo ńdè, gbogbo àlùwò, gbogbo sáré ṣubúṣeré, ànàwátọ́, àfọ̀ṣẹ, gbẹtugbẹtu, àkábá, níjọ́ tí ó mọ wúlulẹ̀ tó bá pàdé orúkọ ọba dẹ́dà. Sọ wá jẹ́ pé ó ti wà nù kádàrá pé Carter Efe ló borí lóòótọ́, àmọ́ Ọlọ́run máa fẹ́ dojú ti iṣẹ́ ẹbọ ṣíṣe. Fàbùkítà lẹ́dí káfàrọ̀, ó kéegun wọlé, ó bọ̀ ọ̀ṣà, ó ṣe gbogbo ẹ̀, kò bá máa jánu àbárí kẹfìrí. Àwọn èèyàn ó ti gbà pé omi Zemzem yẹn la yadurru wala yanfa, omi yẹn ò lè dá nǹkan kan ṣe fún rẹ̀, kò lè ṣèyàn láǹfààní fún rẹ̀, kò lè fi ara nìyàn fún rẹ̀. Ọlọ́run ní máa fàṣẹ sí. Ànábì náà dẹ̀ láníyàn tó bá fi mú náà ni. So àwa mùsùlùmí gbà yí pé mímu omi yẹn kọ́, àmọ́ Ọlọ́run máa jẹ́wọ́ agbára rẹ̀ pé àwọn àlóhùn ó dojú tẹ bọ́sẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìtumọ̀ yìí, nítorí tí wọ́n ṣe wọ́n yẹn náà, kí lè fi dà? Ẹ wo Portable yẹn, wo, ẹ wo ònìyẹn nítorí tí ń ṣe rádaràda orí burúkú yìí. Ẹ sọ fún mi, ṣó gba Grammy? Ṣó wà nú àwọn pé wọ́n ti náwó sáwọn àwọn tí wọ́n kọrú orin tí ń kọ yẹn tán ṣàṣeyọrí ire? Kò sí ní 1 to 10, kò ní ìtumọ̀ kankan. Àwọn ẹlẹ́bọ burúkú yìí, wọ́n kàn ń re jẹ́ntì ẹ̀ ní onídọ̀tí, olóòórùn, ẹlẹ́gbìn.
Tí òun tó jẹ́ mùsùlùmí tó fi gbọ́dọ̀ máa dunnú nìyẹn pé Ọlọ́run ó ṣàánú ẹ̀, ó kà ẹ́ yọ, ó ṣe ẹ́ lólóríire, kò ṣe ẹ́ lónídọ̀tí. Ojú ti tẹ̀ bọ́ báyìí. Àgọ́túngọ́ ni ó pa aláṣìṣe, àgọ́túngọ́ ni ó pa káfírí. Ó gbégi sílẹ̀, ó forí balẹ̀ fún àgọ́túngọ́ ni ó pa aláṣìṣe, àgọ́túngọ́ ni ó pa yín. Portable okúyà. Yorùbá sọ pé àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ ẹni tí ò tó nìyí tí ń dènà dé ní. Àjẹkún ìyà ni ó jẹ ẹni yìí ga jù ẹ lọ, ó fìrìgbọ̀n jù ẹ lọ. Àá, ṣé ti gúngùn ọwọ́ rẹ̀ ni àbí tómi zemzem tó ti mu tó ti fún ní energy? Omi gan fúnra ẹ̀ ogun ni láì wá nǹkan míì sí. Ibi tí wọ́n ti ń pariwo tó ń ṣe kíní ẹ̀wọ̀n lo energy ti àwọn eléégún náà, ojú Ọlọ́run dójú tì yín bẹ́ẹ̀. Ìbáṣepọ̀ ó bá lọ jẹ́ reverse is the case ni ẹ̀ pa àwọn eléégún ò bá máa sọ bẹ̀yẹn dibi tí wọ́n ti máa ṣàṣìṣe nísìn, tí wọ́n ti máa polówó dọ̀tí ẹ̀bọ wọn. Ọlọ́run ló dojú tì wọ́n. Ṣùgbọ́n mo sọ síwájú, kì í ṣe pé jà yẹn ló kún wa lójú o, àmọ́ mi Ọlọ́run tó mú jáde ń bẹ̀, ẹni tó bá dúró tọ̀ Ọlọ́run, wàláì kì í jogún òfo. Ṣùgbọ́n tẹni tó bomi yẹn bù fún, ó bù fún pẹ̀lú orúkọ Ọlọ́run, ó mú ẹ̀yin yẹn náà mú pẹ̀lú ìgbàgbọ́ àti pé Ọlọ́run náà lọ́ba tó lékè gbogbo nǹkan. Ọlọ́run wá jẹ́wọ́ ara ẹ̀ fábòhítà lẹ́vì káfàrọ̀. Gbogbo onídọ̀tí, gbogbo aláṣìṣe, gbogbo ẹlẹ́bọ, gbogbo abọ̀ọ̀ṣà, gbogbo àwọn oògùn àti ìdọ̀tí àtàwọn òòṣà, Ọlọ́run wá fẹ̀yìn wọn lulẹ̀, ó fẹ̀yìn wọn janlẹ̀. Bí Ọlọ́run kó jọ kó jàre, kó mú wa dúró, kó sì fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà ẹ̀sìn Islam. Wọ́n tó bá ti jẹ́ mùsùlùmí, wọn dúpẹ́. Ìṣọ́ra àwọn pẹ́ẹ́dà àwọn tó ń pariwo káàkiri máa padà sílẹ̀ yìí, kò sórí eré ń bi ògùn ṣíṣe o. Lọ wo history àwọn tí wọ́n ṣoògùn yẹn nú ayé lánàá, tí wọ́n fi ògùn ròyìn wọn, kó lọ wo bí wọ́n ṣe tán, wọ́n ṣe kú jálajàla, wọ́n ṣe kúkú ẹ̀sìn, bí wọ́n ṣe lórí parí kankan nú ayé. Kọ́lọ́n kó jọ kó má ṣe wà lọ́nà o. Allahumma a'izz al-islam wal muslimin wa adhill ash-shirka wal mushrikin wa dammir a'dahaka a'daha ad-din wansur ibadaka al-muslimin fi kulli makan. Assalamu alaikum.